Ó wà lára wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká wo language and culture, Nigerian perspective. Ojú ìwòye wo ni orílẹ̀-èdè Nàìjíríà fi wo àṣà àti èdè? Tí a bá ní ká wò ó, láti ìgbà tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n ti wá sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wò ó pé, ah, ó dàbí ẹni wípé àwọn eléyìí bí dọ̀bọ̀dìyẹ ẹ̀sà, àwọn tí ò rọ̀ọ̀kan, àwọn tí ò rí nǹkan kan, tí wọ́n àti wá colonize wa lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n gbá èdè tiwa, wọ́n gbà tì sí apá kan. Wọ́n wò wá gẹ́gẹ́ bí baboon, pé àwọn kò mọ̀ kan, àwọn tí ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì. Wọ́n wá mú èdè tiwọn, ìṣe tiwọn, àṣà tiwọn, wọ́n wá gbé sórí èdè wa. Wọ́n wá fẹ́ mú èdè wa ní èdè abínibí, wọ́n fẹ́ kó di àtẹ̀mẹ́rẹ̀ pátápátá. Ẹ dákun, ẹ bá mi sún lọ sísàlẹ̀ nítorí àkókò, kí n ṣe gbogbo ẹ̀ pápápá. Tá bá ní ká wò ó láyé ọjọ́ ọjọ́un, nígbà tí olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní tí wọ́n jẹ́ olóòtú ìjọba ìwọ̀ oòrùn ọjọ́un lọ́dún 1955, wọ́n ṣe àwọn àgbékalẹ̀ kankan tó ní ṣe pẹ̀lú àṣà, èdè àti ìṣe ìran Yorùbá. Bàbá kan wà, ọmọ ìpínlẹ̀ Ògùn ni wọ́n, nílùú Òkè Igbó. Bàbá yìí, Bàbá D.O. Fágúnwà ni. Agbègbè kan wà ní ìlú wọn tí ó jẹ́ Òkè Igbó. Igbó pọ̀ nínú ìlú bàbá yìí. Bàbá yìí wá ṣe àmúlò àwọn nǹkan tó wà ní àyíká rẹ̀, ìyẹn Bàbá D.O. Fágúnwà. Nínú ẹ̀ náà la ti rí Igbó Olódùmarè. Igbó Olódùmarè ó wà ńbẹ̀. Ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ̀ ó wà ńbẹ̀. Àwọn yìí ni à ń pè ní ìtàn àròsọ. Kí ni èrèdí rẹ̀ gan tí Bàbá D.O. Fágúnwà tó fi kọ ìtàn àròsọ yìí? Wọ́n wo sàkún àwọn nǹkan tó wà ní agbègbè wọn láti fi kọ ìtàn àròsọ. Ìtàn àròsọ yìí, àpọ̀nbédè wà ńbẹ̀, òwe wà ńbẹ̀, àṣàyàn ọ̀rọ̀ wà ńbẹ̀, àsàmọ̀ wà ńbẹ̀. Ó kún fún ẹwà èdè Yorùbá yẹn, ìwé Bàbá D.O. Fágúnwà, láti lè fi ẹsẹ̀ èdè, àṣà àti ìṣe ìran Yorùbá ká fi múlẹ̀ láàárín wa, kí èdè ìran Yorùbá kó má bàa di àtẹ̀mẹ́rẹ̀. Ẹ dákun, bá ń sún sí ọwọ́ ìsàlẹ̀ nítorí àkókò, mo fẹ́ ṣe gbogbo ẹ̀ pápápá torí pé 30 ìṣẹ́jú péré ni wọ́n fún mi. Gbogbo àwọn ìjọba ni wọ́n ṣe akitiyan lọ́kan-ò-jọ̀kan láti lè jẹ́ kí àṣà yìí, èdè yìí kó má di àtẹ̀mẹ́rẹ̀.